ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ àánú Ọlọ́run, oore àjẹǹjẹ látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Síwájú ká tó mọ tẹ̀síwájú, a kí àwọn tí wọ́n pinlẹ̀ ojúléeṣẹ́ Sunna TV yìí, kí Ọlọ́run kí ó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rere, kí Ọlọ́run jẹ́ kí àlùbáríkà ọmọ wọnú àrísìkí wọn, ọlá ìjẹ́kànṣe Ọlọ́run. Lẹ́yìn náà, a tọrọ fún àwọn dòkítọ́rù wa tí ó já sí pé àwọn ní aṣojú ibẹ̀, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run kí ó jẹ́ àrí wọn pẹ́, kọ́lọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀, àjíǹde Ọlọ́run jẹ́ ọmọ jẹ́. Lẹ́yìn eléyìí, a tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n wò, kọ́lọ́run má fi wọ́n lẹ̀, àánú Ọlọ́run kó mọ bẹ pẹ̀lú wọn. A tọrọ fójú ilé iṣẹ́ náà bákan náà, kọ́lọ́run má jẹ́ ó jóná láéláé, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́, gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run ń bẹ̀, tí gbogbo wa náà fi ń gbọ́ wa, tá a fi ń wò wá, Ọlọ́run kó dákun kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa, kó má fẹnìkan wa ńlẹ̀, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Ihun tí a mú wá fúnra wa lónìí, òun náà ni tí gbogbo wa náà ti jọ mọ̀, tó já sí pé kò sí ẹni tí kinní yẹn ò sí lára rẹ̀, débi pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé nǹkan bẹ́ẹ̀ yóò mọ̀ wáyé. Kò sí sẹ́ni tí kò sí béèyàn ṣe lè mọ̀ ṣe tó láyé tí nǹkan bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí kó tó jáde láyé. Kí Ọlọ́run kí ó dákun, gbogbo tí àdánwò, Ọlọ́run dákun mọ́ fàdánwò kàn wá, gbogbo tí àdánwò kan ó sì bá kàn wá, dákun Ọlọ́run ọba, ara tá a fi mọ́ gbà á, kọ́lọ́run dákun kí ó mọ́ fi ṣe sàrà fún wa. Kọ́lọ́run kó sì dákun kó má jẹ́ kí àdánwò yẹn kó mọ́ ju ẹ̀mí lọ. Gbogbo tá a bá sì ti ń nawọ́ ọ̀nà àbáyọ sí, kọ́lọ́run jẹ́ ó tètè mọ́ gbọ́, ọlá ìjẹ́kanṣe Ọlọ́run. Kí ni tí a fẹ́ sọ fúnra wa? Òun náà ni n tí a ń pè ní ìrònú. Òun ni tá ń pè ní ìrònú. A ní n tí a ń pè ní ìrònú tó já sí pé lọ́wọ́lọ́wọ́ nǹkan téèyàn ń rò lọ́wọ́lọ́wọ́ ọ̀tọ̀ lèyún. Nǹkan tí èèyàn ń rò léyìí tó já sí pé ó ti ṣẹlẹ̀ wá lọ fún èèyàn, tí ń ṣe èèyàn lọ́wọ́lọ́wọ́ ọ̀tọ̀ lèyẹn. Èyí tó ti ṣẹlẹ̀ wá lọ ọ̀tọ̀ lèyẹn. Èyí tí yóò padà máa wá ṣẹ̀ ọ̀tọ̀ lèyún náà nínú ẹ̀sìn. Gbogbo ẹ̀ náà ni Ànábì ó kọ́ wa ní àdúrà tí a máa ṣe lórí ẹ̀. Kí Ọlọ́run kó dákun kí ó má dán wa tán, ọlá àjẹkànṣe Ọlọ́run. N tí a ń pè ní ìrònú nínú ẹ̀sìn lọ́dọ̀ Lárúbáwá, òun náà ni alhammu walghammu walhuznu. N tá ń pè ní alhammu, Òun náà ni in tí ìrònú tá ń rò lórí nǹkan tó já sí pé yóò padà wá ṣẹ̀, lórí nǹkan tó já sí pé à ń ronú lé lórí. Bóyá ó lè já sí pé ó ń tọ̀hún ń ríra ẹ̀ ní rí pé mò ń rí ìfàsẹ́yìn, ọmọ tí ò tó mi, òun ló ti dà báyìí, òun ló ti di nǹkan báyìí, òun ló ti rí báyìí, àwọn ọmọ tí mo jọ́ga fún, àwọn ni wọ́n yege, àwọn náà ṣe báyìí. Tọ̀, àbí n tí ń bọ̀, n tí ń bọ̀ lákọ́kọ́ mẹ́nubà, n tí ń bọ̀ níwájú tí ò tí ì ṣẹ̀. Lápèjúwe, bóyá èèyàn fẹ́ lọ ìdánwò, ń wá ń ronú pé báwo ní ṣe pass, ń ronú lórí ẹ̀. Bẹ́ẹ̀ sì ni tí a bá ronú jinlẹ̀, ìrònú ò da, ìròrí ló da. Torí pé tá a bá ronú, ó lè mọ fa ìnira fún wa. Tá a bá ń rorí, ó lè mú wa ronú tí ó yẹ ká ṣe, tí a fi rọ́nà àbáyọ fún ìgbésí ayé wa níbi àwọn nǹkan oríire tí a bá fẹ́ láti ṣe. In tí a ń pè ní alhamu, òun náà ni tó já sí pé ọmọ ẹ̀dá ènìyàn yóò mọ bẹ̀rù pé ṣé kíní yìí sì lè ṣeé ṣe, in tí ń bọ̀ wájú mi yìí, yóò mọ ronú lórí ẹ̀ pé ṣé yín sì yege ń bẹ̀, ṣé yóò sì ṣeé ṣe, ṣé mo lè, ṣé ọwọ́ mi lè, ṣé mo lè rí ìyanjú. Òun náà ń pè ní alhamu. In tí a ń pè ní alghamu, alghamu òun náà ni tó já sí pé, in tó já sí pé ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, à ń ronú lórí nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ń ṣẹlẹ̀ sí èèyàn. Ìṣẹ̀lẹ̀ kan ní ṣẹlẹ̀ ló bẹ̀ sí mọ ronú lórí ẹ̀. Ń pé, ah, ẹ sì wo nǹkan tí mo ṣe fúnra mi yìí. Ó bẹ̀ sí mọ ronú. Kí la wá ń pè ní alhuznu? Alhuznu òun náà ni tó ti ṣíwájú, tó ti kọjá. A ti ṣe wá lọ, àwa ń ronú lórí nǹkan tó ti kọjá. Tọ̀, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá wá kà yìí, ọmọ ìyá ni gbogbo wọn jẹ́. Tí Ànábì kọ́ wa ládùúrà tó já sí pé a mọ̀ ṣe lórí ẹ̀ tí a fi rí ọ̀nà àbáyọ. Nǹkan tí gbogbo wa tó yẹ ká lọ mọ̀, òun náà ni pé kò sí nǹkan tí ó já sí pé kò sí béèyàn ṣe lè ṣe láyé tó lè là níbi àwọn tá à ń wí yìí. Kò sọ́gbọ́n tí èèyàn lè dá sí. Al-Imam Shafi'i, ìgbà tí ń kọ́ wa pé a gbọ́dọ̀ mọ ní ìfaradà, a gbọ́dọ̀ mọ ní sùúrù níbi gbogbo àdánwò tó bá ṣẹlẹ̀ sí wa. Ó ní, mihanu zamani kathiratun la tanqadi, wa sururuhu ya'tika kal a'yadi. Mihanu zamani kathiratun la tanqadi. Ìṣòro ayé, àdánwò ayé, ìdààmú ayé, fìtínà ayé, mùsíbà ayé, ìjẹ̀gbọ̀n téèyàn ń kò láyé, kathiratun, ó pọ̀, tìyàntìyàn mélòó la fẹ́ kà. La tanqadi, kò lè tán láéláé, kò lè tán o. Tó bá ń rò pé bóyá inú kíní tí mo wáyé yóò tán, tọ́kọ̀ bá ń tán, ìmí ò tún mọ̀ bẹ̀rẹ̀. Ló fi dáa kó já sí pé gbogbo àwọn tí bá ń sọ pé, ah, ìyìn ráyè ní láti fi ṣe nǹkan báyìí, nínú àìsí àyè ló yẹ kíyàn ti mọ ro, kíyàn mọ to ètò àwọn nǹkan tí ó fẹ́, tí ó ṣe. Torí pé tá a fi kú kò ní sáyè. Ẹlòmíì gan tí ní kò sáyè gan, tẹ́ bá bí ń pé kí ni nǹkan tí ń gbà yìí lọ́dọ̀ ẹ̀, ó lè mọ́ rí nǹkan sọ pàtó. Mihanu zamani kathiratun la tanqadi. Èyí tí à ń pè ní ìdààmú ayé, àdánwò, àdánwò, ìdánwò, kathiratun la tanqadi, ó pọ̀, kò lè tán. A gbọ́dọ̀ máa ṣe sùúrù lórí ẹni. Tá bá ń kó lọ́kàn, a mọ̀ bọ́ sí mi. Kọ́lọ́n dákun, Yorùbá mọ́ ní kọ́lọ́n mọ́ dán wa tán. Ìtumọ̀ ni pé àdánwò tí a mọ̀ wá solution sí, tá a mọ̀ wọ́nà àbáyọ sí tí ò ní tán, Ọlọ́run dákun má fi kàn wá. Wàsùrúrùhù ya'tika kal a'yadi. Tó bá ń retí pé Ó fẹ́ mọ rí adùn, ìdùnnú, ayọ̀, ẹ̀rín jojúmọ́, irọ́ ló pa. Kò lè ṣeé ṣe, ó lè rí jojúmọ́. Torí pé Ọlọ́run sọ fún wa Al-Qur'ani pé faliyadhaku qalila, ẹ jẹ́ kí ẹ̀rín yín mọ níwọ̀nba, waliyabku kathira, ẹkún yín ni ẹ jẹ́ ó pọ̀. Bọ́lọ́run ṣe tolé ayé nìyẹn. Inú Suratu Najmi, ìgbà tọ́lọ́run ń sọ nípa àwọn nǹkan mẹ́rin láwọn àrà tọ́lọ́run máa ń dá lójúmọ́ tí ò sì gbọ́dọ̀ mọ́ dá, ó sọ fún wa pé adhaka wa abuka, èmi Ọlọ́run ní ìmọ̀ payín lẹ́rìn, yín sì mọ̀ payín lẹ́kún, ìmọ̀ payín lẹ́rìn, yín sì mọ̀ payín lẹ́kún lójúmọ́ kan ṣo náà. Ibi táwọn kan bá ń rìnrìn lọ́wọ́, á sì mọ̀ pa àwọn kan lẹ́kún. Amata wa ahya, ibi tí n bá ti ń gbẹ̀mí àwọn kan, yín mọ̀ ní káwọn kan mọ̀ bí sí. Àwọn àrà tọ́lọ́run dá lójúmọ́ tí ó sì gbọ́dọ̀ mọ́dà. Bóò láṣẹ wá jáde nínú ìṣòro? Tàbá ń bẹ Ọlọ́run, yóò mọ gbé ṣòro kan kó fún wa. Gbígbé ṣòro kan tó bá gbé kúrò fún wa, èmi ò tún mọ padà ṣẹ̀ tí ò sí nǹkan tá a ṣe sí. Kò sọ́gbọ́n ta lè fi dá a dúró, ó kàn lè mọ pẹ́ síra wọn. Ìṣòro pé ẹ̀mí lọ tí ò bá ṣẹlẹ̀, ìṣòro mi ò wà. Ọlọ́run ti sọ́nà Al-Qur'an, Ọlọ́run ní wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'. A mọ̀ dán yín wò, a mọ̀ gbé ṣòro bá yín, a mọ̀ gbádánwò bá yín látara a mọ̀ fi ìbẹ̀rùn a fi mọ̀ gbé àdánwò bá yín, tó túnmọ̀ pé a mọ̀ dẹ́rùn bá yín. Nǹkan tí ó tó nǹkan, ẹ̀rùn ó sì mọ̀ bá ẹ́. Ẹ̀rùn tó bá bá ẹ́, ó lè bí tension, ó lè bí ìfúnpá. Ká lọ màmọ̀ dájú pé Ọlọ́run súnà Ọlọ́run lórílẹ̀ ni pé a rí ṣòro. Òun lọ́lọ́run gan fi fún wa ní ọ̀nà àbáyọ níbi àwọn ìṣòro tá a bá ti ń rí. Nínú àwọn àdúrà tó sì dáa jù téèyàn lè máa ṣe níbi àwọn ìṣòro, Ọlọ́run kọ́ ọlọ́pọ̀lọpọ̀ ní Al-Qur'ani. Tí a bá ti ń rí ìṣòro, Ọlọ́run má jẹ́ á rí ìṣòro, àtèyí tó kéré àtèyí tó tóbi. Àwọn gbogbo àtà bá ti ń rí, àdúrà tí a máa ṣe tọ́lọ́run fi mọ yóò mọ yọ wá kúrò ńbẹ̀, yóò mọ là wá níbi ìṣòro yìí, ó ti wà ńlẹ̀. Àdánwò àwọn àdúrà tá a máa ṣe tọ́lọ́run fi gbé ìṣòro yìí fún ẹ, ó ti wà ńlẹ̀. Inú àwọn àdúrà èyí tí Ọlọ́run kọ́ wa ní Al-Qur'an tó já sí pé a lè fi gbé ìṣòro kúrò pẹ̀lú àánú Ọlọ́run, tó sì kó ìṣòro tọkàn àti ìṣòro ti gbangba tó kó jọ, òun náà ni kí ọmọ sọ Rabbi shrah li sadri wa yassir li amri. Tabawo a rí pé Rabbi shrah li sadri, rí Ọlọ́run ọba ṣí mi ní làákàyè, ṣe ìṣípayá ọkàn mi fún mi, má jẹ́ kí n rí fún pínpín ọkàn, má jẹ́ kí n rí fún pínpín lọ́kàn mi, bá mi ṣe ìṣípayá, là mí níbi ìṣòro. Rabbi, rẹ Ọlọ́run ọba mi, ishrah li sadri. Àwọn àfáà jẹ́ ó yé wa pé gbogbo àtàbá ti ń fi Rabbi, a bá ti fi ń pe Ọlọ́run, Ọlọ́run tètè mọ́ ṣe ní tí a bá fẹ́. Ìṣòro tọkàn, ìrònú, ẹ̀rì pọ́kàn ní bẹ̀, inú ọkàn Ọlọ́run ni mo ń dúró sí. Nǹkan mánáwísì ni, nǹkan atẹ́gùn ni táà lè rí báyìí, ojú rí ni. Torí pé ẹnìkan ò lè sọ pé ń bọ̀, ẹ jẹ́ ń kọ́ sí gbáyà, àbí kan sọ pé a fẹ́ wọnú gbáyà náà, a fẹ́ là á, ká wá kó ìrònú tó wà ń bẹ jáde. Nǹkan atẹ́gùn ni táà lè rí. Ọlọ́run ní gbogbo àti nígbà tí Ọlọ́run sọ fún ànábì, àbí nígbà tí Nabiyullahi Musa alayhi salatu wassalam tó wà nú ìṣòro ìfúnpínpín, ó rí pé ahọ́n tòun ò dáa, tí n bá fẹ́ sọ̀rọ̀ kíyè èmi kó lè wà ń tòsí dáadáa, kọ́pọlọ mi wà ń tòsí, kí rí nǹkan tí mo fẹ́ sọ sọ ní ìrọ̀rùn, káhọ́n mi sì dá sí. Ó sọ fọ́lọ́run pé ishrah li sadri, ìrọ̀ Ọlọ́run, bá mi gbé gbogbo ẹrù tí ń bẹ nígbà àyà mi lọ́hùn, Tí ń bẹ lọ́kàn mi lọ́hùn, bá mi gbé kúrò. Wayassir li amri, jẹ́ kí ọ̀rọ̀ mi rọrùn. Ẹ wò, ó bẹ Ọlọ́run pé kó gbé ìṣòro ìkọ̀kọ̀ tó wà lọ́kàn, kó gbé kúrò fóun. Ó tó wá bẹ Ọlọ́run pé wayassir li amri, àti ìṣòro tí ń bẹ gbangba gan tí mo rí àtèyí tí ń rí, tó bá jẹ́ pé gbangba ló wà, bá mi gbé kúrò. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wayassir li amri, jẹ́ kọ́rọ̀ mi rọrùn. Wahlul uqdatan min lisani, ahọ́n mi tó lọ yìí, kókó tí ń bẹ ń bẹ, bá mi yọ kúrò káhọ́n mi lè dá. La ilaha illallah. Àdúrà wo ló tó báyìí? Ẹ wá Nábì Yunus alayhi salatu wassalam, òun gan bẹ Ọlọ́run. Ọlọ́run fi ń kọ́ wa ládúrà tí Ànábì Yunus fi bẹ́, òun ló fi ń ṣẹ́kọ̀ọ́ nínú Al-Qur'ani dòní wípé a bá ti wà nú al-gham, ìṣòro tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, walham, ìṣòro tó ti ṣẹlẹ̀ wá lọ, àbí ìṣòro tí ń bọ̀ wá ṣẹlẹ̀, walhuzn, ìṣòro tó ti ṣẹlẹ̀ wá lọ, gbogbo àwọn ìṣòro yìí látòkè délẹ̀ tá a bá ń ronú lórí ẹ̀, Ọlọ́run tó kọ́ aládùn àtàṣe inú Al-Qur'an látẹnu Nabiyullahi Yunus alayhi salatu wassalam. Ọlọ́run sọ, Ọlọ́run ní wadhannun idh dhahaba mughadiban fadhanna an lan naqdira alayhi fanada. Nígbàtí Ànábì Yunus tí ó fìbínú lọ́ngbà yẹn, tí Ọlọ́run ọba ní kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí gbogbo wa náà ti mọ̀, ẹ̀rí pé bàtọ́ Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ àyà náà, ó ní wàdánúnì, bàbá ẹlẹ́ja, ẹlẹ́ja lọ́lọ́run pè, tó túmọ̀ pé ìgbésí ayé tiẹ̀ ó dìrọ̀ mẹ́ja. Mélòó kan nínú ìgbésí ayé ẹ̀ ó lò nínú ẹja, nínú odò. Ẹ wò, inú algham òun ní ń bẹ lásìkò yẹn. Alghamu bá ṣe tún fún wa, òun náà ni ìṣòro tí yẹn ń bẹ nú ẹ̀, tó já sí pé ìṣòro yẹn à ń bẹ nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìgbà tí ń bẹ nú ìṣòro yẹn lọ́wọ́lọ́wọ́, kí ló sọ fọ́lọ́hun? Ọlọ́run ni fanada fi dhulumat alla ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Ó sọ pé ìrẹ́ Ọlọ́run, la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Ìwọ náà bá ti ń bẹ nínú ìrònú àbí nínú ìṣòro kan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ti ṣẹlẹ̀ wá lọ, tí ń bọ̀ wá ṣẹ̀, mọ́ sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Àbí kó mọ́ sọ pé rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani. Tó bá tẹ̀tẹ̀ sọ pé ó bá ti ní rabbi shrah li sadri wa yassir li amri, ó ti ṣàdúrà. Anábì Yunus ó ṣàdúrà yẹn. Ẹ wá wò kí lọ́lọ́run sọ. Ọlọ́run ní fastajabna lahu fanajjaynahu minal gham wa kadhalika nunjil mu'minin. Fastajabna lahu, ajẹ́pẹ̀ rẹ̀, adá lóhùn, ó pè wá, a sì jẹ́ pé ẹ̀. Istajabna lahu, fastajabna lahu, látara pípè tó pè wá, fa látara pípè tó pè wá, istajabna, adá lahu lóhùn, adá lóhùn, afúnlẹ́sìn tí ń fẹ́. Fanajjaynahu minal ghammi, ayọ́ kúrò nínú ìṣòro tí ń bẹ lásìkò yẹn tí fi ń ronú, a fẹ́ kó ronú, ayọ́ kúrò nínú ìṣòro yẹn. Kí ló fàtà fi yọ́ kúrò nínú ìṣòro? Torí pé sọ pé kí ni o, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Àdúrà yẹn ló ṣe. Táà náà bá ń ṣàdúrà yẹn pé la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin, Ọlọ́run ó sì yọ wá náà kúrò nínú ìṣòro tá bá ń bẹ lásìkò yẹn. In tó ti ṣẹlẹ̀ wá lọ tá a bá ń rò, Ọlọ́run ó ṣe kí ni yóò là wá níbi ìrònú tá à ń rò lásìkò yẹn. Ìwọ tí nǹkan bọ́mọ́ lọ́wọ́ tó wá ń ronú, ìwọ tó já sí pé o mọ ohun tí ń ṣe ẹ́, ó kàn ń dédé bínú ni.
Ọkàn náà ó sáàrin pé nǹkan kan ń ṣe ẹ́, ara náà ò balẹ̀, inú rẹ̀ ò dùn. A bá bí ẹ́ pé kí ní ṣe ẹ́ gangan, ó lè má rí sọ pàtó, àbó tẹ̀lé rí sọ pé kàn báyìí ní ṣe mí. Ọlọ́run ní mọ̀ sọ la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Allahu akbar. Ìgbà tí àwọn màláíkà tí wọ́n ń gbóhùn, wọ́n ń gbóhùn nísàlẹ̀sàlẹ̀ odò lọ́hùn, ní ìsàlẹ̀ pátápátá, wọ́n ń gbóhùn tí yẹn ń sọ la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Wọ́n bi Ọlọ́run pé àà Ọlọ́run, à ń gbóhùn kan, ohun ní gan. Ìwọ tó ń sọ pé màláíkà wọ́n nímọ̀ kọ̀kọ̀, Ọlọ́run ló nímọ̀ kọ̀kọ̀ o. Bẹ́ẹ̀ ni, màláíkà ò nímọ̀ kọ̀kọ̀, Ọlọ́run ló nímọ̀ kọ̀kọ̀, òun nìkan òun ló nímọ̀ kọ̀kọ̀. Ó wá ní ẹni tó bá wù wá, ẹni tó bá wù òun Ọlọ́run ló máa ń fi nǹkan fi mọ̀. Kò lè dá mọ̀. Nǹkan ò lè ṣẹlẹ̀ kí màláíkà dá mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ tí Ọlọ́run ọba ò bá ṣàlàyé ẹ̀ fún. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nǹkan ò lè ṣẹlẹ̀ kó dá mọ̀ lásìkò yẹn àfi kí Ọlọ́run ṣàlàyé ẹ̀ fún. Ọlọ́run àmọ́ fi pẹ́lú mi lè. Torí pé tí àwọn mọ̀lẹ́kà bá nímọ̀ kọ̀kọ̀ ní àsìkò tí wọ́n ń gbóhùn nísàlẹ̀sàlẹ̀ odò lọ́hùn ní pé la ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin, wọn ò ní mọ̀ bí Ọlọ́run pèrè Ọlọ́run ta ní sọ gbólóhùn yẹn, à ń gbóhùn kan bẹ̀ láti ta lé Olúwa ẹ̀. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé fún wọn pé Ànábì Yunus ni, ẹrú mi ni, àbí ẹni tí ń jọ́sí ìfẹ́ mi Ọlọ́run ni. Allahu akbar. Tí wọn náà bá ti ń bẹ nínú ìṣòro kan, o máa ń bẹ nínú ìfúnpinpin, o bá ń bẹ nínú kò sí ìgbàláyè lọ́kàn, o bá ń bẹ nínú ìrònú, o bá ń bẹ nínú ìdààmú kan, mọ́ ṣe kí ni o, mọ́ ṣe la ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. Àdúrà tánàbì tó kọ́ wa gan ó pọ̀ nípa nǹkan bẹ́ẹ̀. Nínú àwọn àdúrà tí ànábì tó kọ́ wa, ànábì ní tíyẹn bá ń bẹ nínú ìṣòro bẹ́ẹ̀, nínú àdánwò, nínú ìrònú nípa nǹkan tó bọ́mọ lọ́wọ́, àbí tí ń ronú nípa ẹ̀ pé ṣé kíní yìí ọwọ́ mi ó sì tẹ̀, ṣé yóò wáyé àbí kò ní wáyé, ṣé ìrìnṣẹ́ àbí ìní ìrìnṣẹ́, àbí tó ti kọjá lọ tíyẹn wá ń rò pé á ẹ sì wò ó, mo lé kíní yìí títí kò sì bà mí lọ́wọ́, ẹ sì wo ọmọ kékeré yìí tó yá sí pé òun náà ni èmi náà mo tọ́, èmi náà mo ṣe gbá mo ṣe awó, òun ló wá dá nǹkan lónìí tẹ́mi sùkú láyè kan náà. Ànábì tó kọ́ aládùúwà, ànábì ní ká mọ́ sọ kí ni o, ká mọ́ sọ pé Allahumma inni abduka wabni abdika wabni amatika nasiyati biyadika madin fiyya hukmik adlun fiyya qada'uk nas'aluka as'aluka bikulli ismin huwa laka sammayta bihi nafsaka aw anzaltahu fi kitabika aw allamtahu ahadan min khalqika aw istatharta bihi fi ilmi al-ghaybi indaka an taj'ala al-Qur'ana rabi'a qalbi wa nura sadri wa jala'a huzni. Insha Allah ta'ala, láàrin ìṣẹ́jú péréte a tó tó àdúrà yẹn ká, insha Allah bi qudratillah. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ètò wa tí a ń bá bọ̀, a sọ pé Ànábì sallallahu alaihi wasallam ó ní tí a bá ti ń bẹ nínú ìṣòro, Tó pé a lè ṣe ká má rí ìṣòro, a lè ṣe ká má rí ìṣòro. Gẹ́gẹ́ bí n tá a wí tẹ́lẹ̀ ká tó mẹ́nu bà àdúrà yìí, a sọ fúnra wa pé Alimami Shafi'i ó ní mihanu zamani kathiratun la tanqadi. Ìṣòro ayé ó pọ̀, kò lè tán. In tó gùn lẹ̀ ni, in tó gùn tí ò lópin ni, ó gùn ju ẹ̀mí èèyàn gan lọ. La tanqadi, ó pọ̀ débi pé kò ní tán. Bí ṣe fẹ́ mọ́ lọ náà nìyẹn. Ó wá nídìí káwa máa ṣe sùúrù. Ó wá ní wàsùrúrùhù yatika kal àyàdì. Ní tá ń pè ládùn, ìdùnnú, bí ọdún ni ó ṣe mọ́ wá, ọdọọdún ni ó mọ̀ wá. Ó lè rí dùnnú gbogbo gbà. Bẹ́ẹ̀ ni, ó lè rí dùnnú gbogbo gbà, ẹ̀kọ̀ọ̀kan ló mọ̀ rí dùnnú. Òun náà lè tí àyàtà kà fún wa pé Ọlọ́run ní ẹ̀rín wa gan kó mọ níwọ̀nba, ẹkún wa ni kó mọ pọ̀ jù. Annabi sallallahu alaihi wasallam ó ní tá bá ti ń bẹ nínú ìṣòro, àbí ìṣòro yẹn bá ti tí ó ti ìṣòro tó ti kọjá lọ ni o, àbí nǹkan tó bọ́ mọ́ wa lọ́wọ́ ni o, àbí nǹkan tí ń bọ́ mọ́ wa lọ́wọ́ ni o, àbí nǹkan tó já sí pé yóò padà bọ́ mọ́ èèyàn lọ́wọ́, téèyàn ń ronú pé yóò padà bọ́ mọ́ èèyàn lọ́wọ́, Ànábì ní ká máa ṣe àdúrà. Àdúrà náà ni Allahumma inni abduka wabni abdika wabni amatika nasiyati biyadika adlun fiyya hukmuka adlun fiyya qada'uka nasiyati biyadika adlun fiyya qada'uka as'aluka bikulli ismin huwa laka sammayta bihi nafsaka aw anzalta bihi ahadan min khalqika aw allamtahu ahadan min khalqika aw ista'tharta bihi fi ilmi al-ghaybi indaka an taj'ala al-Qur'ana rabi'a qalbi wa nura sadri wa jala'a hazni aw huzni. Ntànàbí ní ká máa ṣe nìyẹn. Wa dhahaba hammi. Àdúrà yẹn a máa ṣe kí ni? A máa ṣe, ìyẹn mọ̀ para ẹ̀, ìyẹn mọ̀ para àdúrà yẹn ní gbogbo ìgbà. Ká tuntun kà, Ànábì sallallahu alaihi wasallam ó ní tí ìṣẹ̀lẹ̀ bá ti ń ṣẹlẹ̀ báyìí, ìdààmú kan bá ti ń ṣẹlẹ̀ sí wa, á bẹ Ọlọ́run pẹ̀lú àdúrà yìí kó Ọlọ́run lè kó ayọ̀ kúrò ńbẹ̀, kó kó ayọ̀ níbi ìdààmú yẹn. Òun náà ni Allahumma inni abduka wabnu abdika wabnu amatika nasiyati biyadika madin fiyya hukmuk adlun fiyya qada'uk as'aluka bikulli ismin huwa laka sammayta bihi nafsaka wa aw anzaltahu fi kitabika aw allamtahu ahadan min khalqika aw ista'tharta bihi fi ilmi al-ghaybi indaka an taj'ala al-Qur'ana rabi'a qalbi wa nura sadri wa jala'a huzni wa dhahaba hammi. Ntánàbí ní kí a mọ̀ ṣe nìyẹn. Tíyẹn bá ti wá ń ṣe àdúrà yẹn pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run ó yọ ọ́ kúrò nínú ìṣòro tí bá ń bẹ. Pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run ó yọ ọ́ kúrò nínú ìdààmú tí ń bẹ. Nǹkan tí ń ronú lé lórí, Ọlọ́run ọba yóò kó yọ ń bẹ tí bá ti ń ṣe àdúrà yẹn. Ó bá wù ó sì lè mọ ṣàdúrà tá a wí tẹ́lẹ̀, èyí tọ́lọ́run tó kọ́ wa ní Al-Qur'an. Òun náà ni Rabbi shrah li sadri wa yassir li amri. Ó lè ṣàdúrà yẹn lọ sísàlẹ̀. Àmọ́ tó bá ṣe wọn báyẹn náà, alhamdulillah, gbígbàdúrà wà pẹ̀lú àánú Ọlọ́run. Àbí kó mọ́ sọ la ilaha illa ant subhanak inni kuntu minaz zalimin, kó mọ́ ṣàdúrà yẹn. Tí bá ń ṣàdúrà yẹn pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run kò yọ kúrò nínú ìṣòro tí ń bẹ, kúrò nínú àdánwò tí ń bẹ, kúrò nínú ìdààmú tí ń bẹ, inshallah bi qudratillah. Àwọn àdúrà tá a wí yìí, inú àwọn àdúrà tó já sí pé Ọlọ́run lè mọ́ fi kó èèyàn yọ ni tí èèyàn bá ti tẹ̀rẹ̀ sínú ìdààmú tá à ń wí yìí. Kọ́lọ́run kó èmi àti ẹ yọ. Ìdààmú yìí, kí làwọn nǹkan tí ń fà? Kí làwọn nǹkan tí ń Fa ìdààmú yìí, ìṣòro, ìrònú, kí làwọn nǹkan tí ń fà á? Ìrònú téèyàn máa ń rò gbogbo ìgbà tí ó máa ń ronú, tára náà ò ní balẹ̀, yóò máa rí fún pínpín, tọkàn náà ò ní balẹ̀, kò ní lè ṣèjọsìn dáadáa gan. Kí ni máa ń fà á? Ní tí máa ń fà òun náà ni tí ìgbàgbọ́ èèyàn bá dínkù, tí ìgbàgbọ́ èèyàn bá lẹ̀ ní máa ń fà á. Àbí èèyàn lè máa kírun gan, àmọ́ mímọ̀ ṣe àdúrà bá kéré, ìmọ̀ pé Ọlọ́run, ìmọ̀ rántí Ọlọ́run tó bá kéré nínú ọ̀rọ̀ èèyàn. Ẹlòmíì ó bá fẹ́ wọ ilé ìtọ̀, ilé ìgbọ̀nsẹ̀, kò sí ní kankan. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń fà á nìyẹn. Ó ń jáde kúrò nílé, kò ka nǹkan kan, ó kàn jáde bí ẹran ni. Èèyàn sì gbọ́dọ̀ mọ́ ka nǹkan tí wọ́n bá fẹ́ jáde, torí pé gbogbo tá ń ka àǹfààní ara wa náà ni. Ọlọ́run fi mọ́ lé àwọn aburú kúrò. Ń lọ sọ́jà, kò ní nǹkan kan tó kà. Ó fẹ́ jáde lóru, kò ní nǹkan kan tó kà. Gbogbo àwọn nǹkan tá a mọ́ ń ṣe, tá a bá dé àyè kan gan, tánàbí ní ẹ kọ́kọ́ ṣe àdúrà báyìí ná, kẹ́ ẹ tó ẹ bá dé àyè kan o, ẹ kọ́kọ́ ṣe àdúrà báyìí ná, òun ò wúlẹ̀ ṣe, kìí ṣe. Kò sọ̀rọ̀ pé ń ṣe tìláwà kankan lẹ́yìn kó kàn kí àwọn ìrun tá a wí ó tán, kó dìde ní tiẹ̀. Ìyẹn ìlú ilé ayé bẹ́ẹ̀. Gbà tí wọ́n sọ fún Ànábì sallallahu alaihi wasallam ń pé ẹnìkan tí ilẹ̀ bá ti ṣú gbà báyìí, tílẹ̀ bá ti ṣú, tóun bá ti sùn, kò dìde, kò dìde mọ́ o, ó dìgbà tí ó bá gbọ́ as-salatu khairu minan naumi, àsìkò tí ń dìde ti ẹni ẹ̀. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ as-salatu khairu minan naum, èèyàn ni ó gbọ́ ní ó ṣẹ̀ṣẹ̀ dìde láti lọ kásùbà. Tó túnmọ̀ pé tó bá ti sùn, kò sọ̀rọ̀ pé bóyá ó jí lóru kan, kò sọ̀rọ̀ pé ṣàdúrà kankan, kò sí náfìlà kankan. Ànábì ní ẹ wí fún un pé ṣètọ́ni ti tọ̀ sí létí. Ṣètọ́ni ó ti tọ̀ sí létí ní wá ń gbádùn ẹ̀. Ìgbádùn tí ń rí lára ṣètọ́ni kò jẹ́ kó lè má dùn ìmọ̀ pọ́lọ́hun, ìmọ̀ pé Ọlọ́hun, ìmọ̀ ṣàdúrà, ìjílòwò yan náfìlà, kò má dùn gbogbo eléyìí, torí pé ṣètọ́ni ti ṣe kíni, ó ti tọ̀ sí létí. Níta Ànábì sọ nìyẹn, sallallahu alaihi wasallam. Nítorí bẹ́ẹ̀, ìpè Ọlọ́run, Ọlọ́run ní ala bidhikrillahi tatma'innul qulub. Tẹ́ bá ti wà nínú ìṣòro, ẹ bá ń ronú, ọkàn ìfúnpínpín ń bá yín lọ́kàn, ẹ mọ̀ nǹkan tí ń ṣe yín gangan, abẹ́ ẹ̀ tẹ́ mọ́. Ọlọ́run ní alladhina amanu wa tatma'innu qulubuhum bidhikrillah. Àwọn tí wọ́n ní ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run, ní ìgbàgbọ́ sàn, wọ́n mọ̀ rí fọkànbalẹ̀. Látara kíni? Látara Ọlọ́run tí wọ́n bá ń pè, látara àdúrà tó bá ń ṣe, látara tìláwà tó bá ń ṣe, kíkà Quran, látara àdúrà tó ń ṣe tó bá fẹ́ jáde ńlé, látara àdúrà tó ń ṣe tó bá fẹ́ lọ sọ́jà, látara àdúrà tó ń ṣe tó bá fẹ́ wọ ilé ìtọ̀, ilé ìdọ̀tí, látara àdúrà tó ń ṣe tó bá fẹ́ jáde lọ síbì kan, látara àdúrà tí wọ́n ń ṣe ní ìgbà tí wọ́n bá dé àyè kan, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní wọ́n mọ̀ rí fọkànbalẹ̀, kò ní sí dààmú fún wọn. Ọlọ́run ní etí yín di mélòó? Ala bidhikrillahi tatma'innul qulub. Ẹ tí lè rí fọkànbalẹ̀ o, àfi tẹ́ bá rántí Ọlọ́run. Ibi ìfọkànbalẹ̀, ibi ìrántí Ọlọ́run, òun ni ìfọkànbalẹ̀ ń bẹ. Téèyàn bá ti ṣèrántí Ọlọ́run, ìfọkànbalẹ̀ yóò jìnnà sí. La ilaha illallah. Eléyìí ń kọ́ wa pé èèyàn ò gbọ́dọ̀ ṣe kíni, èèyàn ò gbọ́dọ̀ mọ́, èèyàn ò gbọ́dọ̀ faralẹ̀ fún ìṣòro, àdánwò, ìrònú. Kí èèyàn mọ̀ múra gbogbo ìgbà ni pé ìrònú bá ti dé o, àdúrà báyìí ló kàn.
Ẹlòmíì tó bá rí ìṣòro kankan àbí tí nǹkan kan bá ṣe, wàláhì kò fẹ́ ro kí ni solution, nǹkan tí ń ṣe yẹn gangan ni ó mọ̀ rò. Ìyẹn sì kọ́ àsìkò yẹn nísì, kò sí nǹkan kan tó lè ṣe sí, àbí kò sí nǹkan kan tó lè ṣe sí. Nǹkan tó kàn lásìkò tí èèyàn bá ti rí ìṣòro, tí nǹkan kan bá ń ṣe, solution ló kàn, òun ni kó mọ̀ rò lásìkò yẹn. Tó pé tó bá tún náà rò nǹkan tí ń ṣẹlẹ̀ sí ẹ, ó kàn ń ba àsìkò jẹ́ ni, òun wéṣẹ̀ àsìkò ni. Ìgbà tí Ànábì Ibrahim alayhi salatu wassalam tó rí ìṣòro, ó bẹ Ọlọ́run, ó bẹ Ọlọ́run, ó ṣàdúrà gan pé Ọlọ́run ọba là mí kúrò níbi gbogbo àwọn ìṣòro yìí. Ìgbà tí Ànábì Ayub ó rí ìṣòro, ó bẹ Ọlọ́run, ó ní ìyá Ọlọ́run ọba là mí kúrò ní ibi ìṣòro yìí. Ànábì Ibrahim tí ń tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run, tí ń ronú lórí ẹ̀, ó bẹ Ọlọ́run, Ọlọ́run sì ṣọmọ yẹn fún, Ọlọ́run ṣọmọ fún. Ànábì Zakariya òun náà ó bẹ Ọlọ́run, gbogbo ẹni láti ń gbọ́ nínú wáàsí, òun náà bẹ Ọlọ́run ọba. Kódà Ànábì Zakariya ìgbà míì àdúrà yìí, àbí nínú ìtọ́lọ́run sọ fún Ọlọ́run pa ni pé ń ṣe àdúrà yìí ní jẹ́ẹ́jẹ́. Ọlọ́run ní idh nada rabbahu nidaan khafiyya. Ànábì Zakariya ń pe Ọlọ́run ọba ẹ̀ ní jẹ́ẹ́jẹ́, kò pé sókè. Àwọn àfáà onítafsírì wa sọ pé kí nìdí tí fi ń pe Ọlọ́run jẹ́ẹ́jẹ́ tí ó pé sókè? Torí pé ó ti dàgbà. Bó ṣe ti wá dàgbà yìí, ó mọ̀ pé tóun bá ń pe Ọlọ́run sókè tí gbogbo àwọn èèyàn ń gbọ́, wọ́n mọ̀ ní àà pẹ̀lú bọ́dún bàbá yìí ṣe tó, àsọ́nájì, pẹ̀lú bọ́dún ṣe tó tún tọrọ ọmọ, ọmọ òní tó ń tọrọ. Ó tì í lójú pé ṣé kí n máa kígbe pé Ọlọ́run dákun fún mi lọ́mọ ni pẹ̀lú ọdún tí mo ní, pẹ̀lú ọdún tó wà lórí mi yìí. Tó pé Ànábì Zakariya àti bí 20 ans òun ní ti ń tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Àsìkò tọ́lọ́run wá fún sígbà tó ní sántan ni, ẹ wo dídí 80 ans tí wọ́n pọ̀ òun ní fi ń bẹ Ọlọ́run gbogbo fún òun lọ́mọ, ń bẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni ń sọ fọ́lọ́run pé Ọlọ́run ọba fún mi lọ́mọ. Ọlọ́run wá padà ṣe àbí ò ṣe? Ọlọ́run padà ṣe, ó kó kúrò nínú ìṣòro ẹ̀. Bẹ́ẹ̀ náà ni táwa náà bá ń bẹ nínú ìṣòro kan, kò sí ìṣòro kan tó lágbára ju Ọlọ́run lọ, tó pé Ọlọ́run gẹ́gẹ́ ló fi ìṣòro ránṣẹ́. Òun ní kí ìṣòro máa ṣẹlẹ̀ sí ni, òun ní sì ń ká kúrò. Tí ìṣòro bá ṣẹlẹ̀ sí wa, talent tó lè ká? Ọlọ́run ọba ni. Ọlọ́run gan sọnú Al-Qur'ani. Àdánwò bá ṣẹlẹ̀ sí wa, talent tó lè ká? Ọlọ́run ọba ni. Kò sẹ́ni tó lè ká àjọ Ọlọ́run náà lọ. Òun náà ni ká ṣe kí ni, ká tẹ́wọ́ ẹ̀bẹ̀ sọ́dọ̀ rẹ̀ pé Ọlọ́run ọba yọ mí kúrò nínú ìdánwò yìí, yọ mí kúrò nínú àdánwò yìí. Gbogbo àtàdánwò bá ti wá ṣẹlẹ̀ sí èèyàn, kí èèyàn ti mọ̀ pé àdánwò tó ṣẹlẹ̀ sí mi yìí o, Ọlọ́run ló fi kàn mí. Àkọ́kọ́ nìyẹn. Kí lọ̀nà àbáyọ? Ìyẹn lè kejì. Àmọ́ tí èèyàn bá fọ̀nà àbáyọ ńlẹ̀, tí bá ń ronú pé ah, èmi lélẹ́yìí kàn, ah, Ọlọ́run ó sì rí mi, ó ń ṣe mí, àà, kí ló dé? Ṣé mi ló yẹ kí kíní yìí kàn ni? Ṣé mi ní kó á kàn? Orúkọ tèmi wá papọ̀, ṣé orúkọ tèmi àti orúkọ ẹ̀ ọ̀kan náà ni? Ókè, tá bá ń jẹ́ orúkọ ọ̀kan náà, ṣé kádà kan náà lájọ ní lọ́dọ̀ Ọlọ́run? Èyí tó Kẹ̀mí tẹ́lẹ̀ ṣó kàn wọ́? Tọ́wá ní ṣé wọ́n ní kó kàn? Ẹni tó kàn náà ni ó kàn. Bẹ́ẹ̀ ni, ètò ti wà, ó ti wà lọ́dọ̀ Ọlọ́run létò. Ẹni tó yẹ kó kàn náà ni ó kàn, kò ní kẹlòmíì tọ́lọ́run ò rán sí. Kọ́lọ́run kó wá, kó yọ wá, kó là wá níbi gbogbo àwọn ìṣòro. Zahiran wa batina, èyí tó tóbi, èyí tó hàn àti èyí tó pamọ́, èyí tó tóbi àti èyí tó kéré, kọ́lọ́run là wá ń bẹ̀. Nínú àwọn nǹkan tí wọ́n ń fa ìṣòro yìí, a sọ fúnra wa pé nínú àwọn nǹkan tí ń fa òun náà ni kí ìgbàgbọ́ kó lẹ, ká tó máa ṣe iyèméjì sọ́lọ́run, ń pé ṣó yóò ṣe nǹkan bá àbí kò ní ṣe, kí àdúrà wa kó kéré, ìrántí Ọlọ́run kó kéré, kíkéré ìrántí Ọlọ́run láìpọ̀ Ọlọ́run, kéèyàn kó mọ lò gbésí ayé Láì pọ̀ Ọlọ́run, láì fi tọ́lọ́run ọba sí. Bẹ́ẹ̀ sì ni ìpẹ́ Ọlọ́run ọba ló lè mú ìfọ̀kànbalẹ̀ wà. Tí èèyàn ò bá ti pe Ọlọ́run, oríṣiríṣi ìṣòro náà ni ó máa ṣẹlẹ̀ sí. Àwọn nǹkan tí wọ́n ń fa ìrònú, àwọn nǹkan míì lóríṣiríṣi ìfúnpinpin ọkàn, àwọn nǹkan tí wọ́n ń fà nínú ẹ̀, òun náà ni pípé Ọlọ́run ọba kó kéré, pípé Ọlọ́run ọba, àìpé Ọlọ́run ní pípé tó dáa, ní pípé tó pọ̀, àbí kí èèyàn jìnnà sí Al-Qur'an. Tó pé Qur'an, gbogbo nǹkan tí ń bẹ lọ́kàn, shifa'un lima fi sudur, gbogbo tí ń bẹ lọ́kàn pátá, gbogbo tí wọ́n ń ro, ìṣòro tó wà ń bẹ tó ń ro yẹn, Qur'an ló lè yanjú ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí mọ́ ṣe tìláwà, wallahi Ọlọ́run láì kúrò ń bẹ, Ọlọ́run láì ń bẹ. Bákan náà, kẹ́ṣẹ̀ pọ̀, àwọn ẹ̀ṣẹ̀ bá pọ̀, ìyẹn náà máa ń fa ìfúnpinpin ọkàn, ní máa ń fa ìṣòro, ní sì máa ń fa ìrònú lọ́pọ̀lọpọ̀. Àbí kéèyàn máa ronú púpọ̀ sí ọjọ́ iwájú, ń pé ah, ṣé mi náà ó sì lówó? Ah, ṣé mi náà sì lè dọmọ ọlọ́mọ láyé? Ṣé mi náà sì lè ṣe gbá? Ṣé mi náà sì lè pass? Ṣé mi náà báyìí? Ṣé mi náà kìíní kan? Kéèyàn máa ronú nípa ọjọ́ iwájú púpọ̀, ìyẹn náà máa ń fa ìrònú púpọ̀, ó sì máa ń fa ìṣòro púpọ̀. Bẹ́ẹ̀ ni, yóò mọ kó bá ọkàn. Bákan náà, nínú àwọn nǹkan tí wọ́n ń fa ìmọ̀ ronú àti ìṣòro sínú ìgbésí ayé èèyàn púpọ̀, òun náà ni kéèyàn fàyè ńlẹ̀ fún àti mọ ronú nípa ìgbésí ayé ara èèyàn níbi ìṣẹ̀mí. Kó ní, ah, ṣé bí mo ṣe fẹ́ mọ bá a lọ náà ni? Ṣé òṣì yìí náà, ìjọ́ wo ló fẹ́ dópin? Ìran mẹ́ta kìí ṣe kinní kan ni wọ́n sọ, kìí tòṣì, òun ni Yorùbá sọ. Ah, bàbá mi olòṣì ni, ìyá mi olóṣì làwọn náà, kò sí tálákà tààrà. Èmi náà, mo tún gbégbá kinní yìí. Ah, ìjọ́ mo fẹ́ bọ́nu kinní yìí. Tíyẹn bá ń rò ó púpọ̀, Ọlọ́run la máa ń ṣe kíni, la máa ń tẹ̀, Ọlọ́run la máa ń tẹ̀ sọ́dọ̀ rẹ̀, la máa ń jókòó tì, ta máa ń bẹ Ọlọ́run. Téèyàn bá ti wà nú àwọn èèyàn bá ti ríra ẹ̀ lórí ìṣesí bẹ́ẹ̀, kì í ṣe pé kéèyàn wá fàyè gba ṣètọ́ọ̀nì kó mọ fọpọlọ fi ṣeré. Torí bẹ́ẹ̀, àdúrà nìyẹn máa ń ṣe. Téèyàn bá ti wá ń ro nǹkan bẹ́ẹ̀, ìmọ̀ ń fa ẹgbọ̀sọ́kàn ni. Kéèyàn máa ń ro òṣì ń pé, ah, ṣé ń sì bọ́nú kíní ìjọ kan. Nínú àwọn sábàbí tí máa ń fa ìrònú àti ìṣòro sínú ìgbésí ayé, òun nìyẹn, àti ìfúnpínpín. Ìyẹn ni ó mú kó tó máa ronú pé, ah, wọ́n sì ní ká mọ kírun, ah, mo sì ń kírun náà, mo sá ń kírun, mo sì ń kí lásìkò, ṣó yẹ kó jẹ́ pé mi ni nǹkan báyìí ó tún mọ ṣẹlẹ̀ sí? Lágbájá sá wà ń bẹ̀ yẹn tó yẹ pé kò sí, kò wú, kì í kírun rárá, ń sì ń dáa fún. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ ẹni tí ò ní ìgbàgbọ́ ni. Inú nǹkan tí àwọn nǹkan yẹn máa ń fà, òun nìyẹn. Tí èèyàn bá ti fàyè gba ìrònú púpọ̀, yóò máa ba ìgbàgbọ́ èèyàn jẹ́ lọ́kàn díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé díẹ̀ kan la máa ń rò nínú nǹkan, a máa fi bẹ̀ Ọlọ́run sí. Àbí èèyàn ní gbèsè lọ́rùn, gbèsè yẹn pọ̀, ní wọ́n á ń ronú gan nípa ẹ̀, yóò mọ̀ fàṣòro sí gbèsè ayé yẹn ni. Èèyàn ní ọ̀rẹ́ tí èèyàn nífẹ̀ẹ́ sí gan, lọ́rẹ́ yẹn bá fòṣẹ́ rẹ̀ ló kú. Ìfẹ́ tí èèyàn sì ní sí ní agbára. Nínú àwọn nǹkan tí máa ń fa ìṣòro sí gbèsè ayé yẹn, tí ó tún máa ba ọkàn jẹ́ díẹ̀díẹ̀, òun nìyẹn. Tí èèyàn bá tún jẹ́ ẹni tí bá ń ṣe àbòsí àwọn èèyàn púpọ̀, lọ́jọ́ alẹ́ yóò padà ronú. Bẹ́ẹ̀ ni, ìṣòro ó mọ kọlura wọn lọ́dọ̀ ẹni, yóò mọ kọlura wọn ni. Gbogbo àwọn nǹkan báyìí Àwọn nǹkan tó já sí pé ó yẹ ká jìnnà sí ni. Téèyàn bá fàyè gba ìrònú nínú àwọn nǹkan tí ó lè máa ṣe èèyàn, òun ni pé a ní lè rórí. Tíyàn bá fi àyè gba ìrònú, kò ní lè máa rórí púpọ̀. Bẹ́ẹ̀ ni, ìyẹn ó ronú níwọ̀nba, ìròrí ni ó pọ̀ ń pé ah, báwo mo ṣe lè là nínú nǹkan tí mo wà nú ẹ̀ yìí, òun là ń pè ní ìròrí. Báwo ni ṣe là kíní yìí já, kí èèyàn wá bẹ̀ sí ṣàdúrà. Ìròrí ní mú àwọn tí èèyàn ó ṣe ní solution fún ìrònú, òun ní mú wá. Èyí lójú kòkòrò sí nǹkan púpọ̀. Téèyàn bá ti ń ronú jù, nǹkan téèyàn nídìí tẹ́lẹ̀, ìpalára tí ìrònú fẹ́ máa ṣe, òun náà ni pé èèyàn ò ní ronú dé, èèyàn ò ní rorí dé ibi nǹkan tó yẹ kó ṣe tí ó fi bọ́ níbi ìrònú. Ìrònú nínú àwọn nǹkan tí máa ń fà aburú rẹ̀ ní ni pé oorun ò ní wá. Èèyàn mọ̀ wá oorun ni, wàláhì oorun ò ní wá. Nínú àwọn nǹkan tí ìrònú fà, ọ̀kan nìyẹn. Bákan náà, nínú àwọn nǹkan tí ìrònú a máa fà, í máa ń fa ọgbẹ́ ọkàn. Ìrònú ń fa ọgbẹ́ ọkàn tí ò ní sí títí yẹn pé èèyàn ò mọ̀ santí pé èèyàn ò mọ̀ santí ìdúlẹ̀ lọ́kàn. Ìrònú máa ń fà. Bákan náà, nínú nǹkan tí ìrònú máa ń fà ni pé ẹlòmíì lè máa lo àgbo jẹ̀dí tí bá ń ronú jù, pẹ̀lú àgbo jẹ̀dí àti alẹ́ gbogbo tí bá ń lò, wàláhì kò ní ṣiṣẹ́ fún. Wàláhì kò ní ṣiṣẹ́ fún. Tó pé in tá ń pè ní kéèyàn súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ èèyàn, kéèyàn súnmọ́ ìyàwó èèyàn, in tá ń pè bẹ́ẹ̀ ọpọlọ ní bẹ̀. Ọpọlọ yìí ló yẹ kó o fi rò ó pé òun dára báyìí fún ìyàwó rẹ̀, ni yóò jẹ́ kí àwọn iṣan tó wà láàyè yẹn kó ṣe kí ni, kan dúró bí egun. Àmọ́ ǹgbà tí ọpọlọ yẹn ò bá sí nítòsí láti fi ro ilé yẹn, ó fi wá ń ro nǹkan míì tó yàtọ̀ séyun, ó fi wá ń ronú nípa nǹkan tó ti bọ́, àbí nípa nǹkan tí ò fẹ́ kó bọ́, àbí nípa nǹkan tó já sí pé yóò òun rò pé bóyá yóò padà wá bọ́, àbí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, yóò ṣe kí ni, yóò jẹ́ kí ó já sí pé nǹkan ọmọkùnrin yẹn kó má ṣiṣẹ́ dáadáa. Ó rí pé ìrònú, àwọn nǹkan tí ń dá sára pọ̀, aburú rẹ̀ pọ̀, ó pọ̀ gan. Torí bẹ́ẹ̀ kọ́lọ́run dákun kó ṣọ́ wa ń bẹ̀. Ọlá àjẹ́ kan ṣe Ọlọ́run ọba náà. Nínú àwọn nǹkan tí ìrònú máa ń fà, òun náà ni tíyàn bá gbárí tẹ́lẹ̀, tíyàn bá gbárí gan, tó mọ̀ nǹkan há, tí ń gbọ́ nǹkan yé, tí bá ti ń ronú jù púpọ̀ fún nǹkan, ẹ mọ̀ òkú bẹ́ẹ̀ nǹkan ṣe ni, ẹ mọ̀ òkú bẹ́ẹ̀ ó lárùn ọpọlọ ni, ọpọlọ náà yóò ṣẹ̀ṣẹ̀ tó bá ti yá, kò ní ríro dáadáa mọ́. Ẹni tí ń dá sọ̀rọ̀ tẹ́lẹ̀ tí a ń rí pé ah, mashallah, ọmọ yìí ní làákàyè o, tó bá dá sọ̀rọ̀ nísìnyí, ẹ mọ̀ rò pé ah, eléyìí kí náà ní wí, sọ̀rọ̀ lèyí tí ń wí yẹn. Torí bẹ́ẹ̀ kí á jìnnà sí gbogbo àwọn nǹkan tí ó lè mú wa tí a fi bọ́ níbi ìrònú. Tá bá ń ronú, òun náà ni kíyàn máa kírun dáadáa, kó sì máa ṣe àdúrà, kó mọ̀ pé Ọlọ́run ọba, tó pé Ọlọ́run ní ala bi dhikrillahi tatma'innul qulub. A bá ń pọ́ Ọlọ́run ọba, á mọ̀ rí fọkànbalẹ̀. Kíyàn sì yọnu sí kádàrá ntọ́lọ́run kọ fún èèyàn. Ntọ́lọ́run bá kọ kò lè tà sí èèyàn o. Ntọ́ bá ti tà sí èèyàn, Ọlọ́run ò kọ fún èèyàn ni o. Kíyàn máa ronú lórí nǹkan tó bá ti bọ́ mọ́ èèyàn lọ́wọ́. Kíyàn sì ní sùúrù gbogbo gbà, gbogbo ìṣòro tó bá ń kàyàn, kíyàn ní sùúrù. Kíyàn sì máa ṣe àwọn àdúrà tá a wí tẹ́lẹ̀, àtàdúrà pé Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wa a'udhu bika minal ajzi wal kasal. Kíyàn máa ṣàdúrà yẹn lọ́pọ̀lọpọ̀ gbà. Tíyàn bá ti ń ṣe pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run ó yọ ọ́ kúrò ńbẹ̀. Ó sì da gbogbo àtíyàn bá ti ń ronú, kéèyàn èèyàn bá fẹ́ bọ́ níbi ìrònú, nǹkan tó wà lọ́kàn yẹn tíyàn ń rò yẹn, tó bá lẹ́ni tó nígbàgbọ́ òdodo sí kó fi lọ. Tá bá dákẹ́ ńgbà míì, Yorùbá ní tara èèyàn ó mọ bá èèyàn dákẹ́, èèyàn lè rí ìṣòro látara pé èèyàn dákẹ́. Ó dáa kéèyàn sọ fún ẹni tí èèyàn mọ̀ ní eléyìí olódodo ni, èèyàn rẹ ni o.
Ó dáa kíyàn sọ fún, bóyá ó lè fúnyàn ní ọ̀nà àbáyọ. Èyí tá a wí, kọ́lọ́run jẹ́ kí ó ṣe gbogbo wa ní àǹfààní. Wala ilaha illallah, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Ká tó mọ̀ tẹ̀síwájú, ká tó parí kíní, ká tó fi rí ẹ̀tì, ká tó sọ fúnra wa pé mímọ̀ ṣe sport pàápàá, mímọ̀ ṣe ìdárayá, ìyẹn náà máa ń yọ ìròrí àti ìrònú máa ń yọ kúrò nọ́rọ̀ èèyàn. Ọlọ́run yóò dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Allahumma salli ala Muhammad wa sallim.